Yín fún gbogbo ara lé.
Orúkọ mi ni Alhaji Adeleke Ismail.
Nígbà tí ẹ gbọ́ kú Ọ̀túnba Àlàó Akálà, báwo lórí lára yín?
Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi torí àti ẹ̀rọ ikú ìsí rárá, torí wípé mo jẹ́ nìkan tó súnmọ́ wọn gan-an látìgbà wọn ti ṣe alága local government. Àtìgbà yẹn la ti ń bá bọ̀ títí tí wọ́n fi di deputy governor, tí wọ́n tún wá fi di governor. But kò sí tá a fẹ́ ṣe, lásìkò bá ti tó, èèyàn lọ náà ni. A kàn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run fi kú re pa. Kò yẹ ṣe pọ́ l'accident, kò ṣe pọ́ jábọ́ lórí plane tí ó jóná. Sọ àdúpẹ́ wípé ọ̀fọwọ́rọ̀ rí sùn ní ọpẹ́ ní fọlọ́run.
Kí ni ìmọ̀ràn yín fún gbogbo ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀?
Sẹ́rí, mo ti ẹ̀rọ mi ríro torí ẹni tí ó dàbí Akálà, kọ́lọ́ Elédùmarè ò pèsè fún wa ni. Ṣé ẹ mọ̀ yìí pé wọ́n ní bá a bá kú láàdèrè, èèyàn ò sún ọ láàyè. Ìgbà tákálà kú, àwọn náà rojú rẹ̀, wọ́n rẹ́yìn rẹ̀. Àwọn tó ń kú lẹ́yìn kún ó múra, bóyá wọ́n dàbí rẹ o, bóyá wọn ò ní dàbí rẹ o, ó kù sọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Ẹ ṣeun.
Wákàlà ṣéwọ̀n tó lè ṣe.